Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìwọ̀nyí ni àṣàyàn ọ̀rọ̀ nínú ìwé ayérayé, ọ̀rọ̀ tí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bá ìjọ Jerusalem Church of the Lord International Ilé-ìwé sọ ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún year 2003. Màá kà á ní èdè abínibí, màá sì gbúfọ̀ rẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì. This is an extract from the everlasting book that contains the words of the Almighty God to members of Jerusalem Church of the Lord International Ilé-Ìwé on the 1st of January year 2003. I will read it in Yoruba and translate to the English language so that others can benefit. Ọba ayérayé kì yóò yí padà. Èmi ọba àgbáyé kì yóò yí padà o. Èmi ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé. Èmi bàbá kì yóò yí padà. He is the king of the world. He is the everlasting king of the whole world. The same yesterday, today, and forevermore. He changeth not. Ṣé àlàáfíà? Ṣé àlàáfíà ni ẹ̀yin ọmọ ènìyàn? Ayé náà ń dógbó lọ. Ayé náà ń kọjá lọ o. Onígbàgbọ́, má gbàgbé o láti gbàdúrà. The Lord is asking the church, is it peace? Is it peace? The world is growing old. The world is passing away. Believers should not forget to pray. Ayé náà ń dógbó lọ. Ayé náà ń kọjá lọ o. Onígbàgbọ́, má gbàgbé o láti gbàdúrà. The world is growing old. The world is passing away. Believers should not forget to pray. Ayé náà ń dógbó bí aṣọ. Ìjì náà ń káyé lọ. Onígbàgbọ́, má gbàgbé o láti gbàdúrà. The world is growing old like a cloth. The wind is taking away the world. Believers should not forget to pray. Májẹ̀mú mi ni wípé a kì yóò fi yín sílẹ̀ o. Nígbà tí ayé náà yóò gbó lọ, a kì yóò fi yín sílẹ̀. The Lord promised to remain with the church forevermore, that will not be left alone. Bí ẹ kò tilẹ̀ rí mi lórí ènìyàn, a kì yóò fi yín sílẹ̀. The Lord promised not to leave the church even if his physical manifestation is not seen. Onígbàgbọ́, má gbàgbé láti gbàdúrà. Believers should not forget to pray. Ẹ kò lówó eku kí n gbọ̀rọ̀ yín ro. Ẹ kò lówó epo kí n gbọ̀rọ̀ yín ro. Ọmọ igi ló ń bọgi, ọmọ ọ̀pẹ ló ń bọ̀pẹ. Ẹ kò lówó epo kí n gbọ̀rọ̀ yín rò. We do not have money for sacrifices and we are asking the Lord to intervene in our matter. The idol worshippers will take sacrifices to their idols. We do not have money for sacrifices and we are asking the Lord to attend to our matters. Níwọ̀n tí a ò fi yín sílẹ̀, ẹ kíyèsí ara yín o. Èṣù mà gbọ́n o. Ibi tí ẹ ti fọṣọ yín tí ó funfun nì, èṣù ọ̀tá yín kì yóò rí ibẹ̀. Ibi tí lékelèké ti ń fọṣọ rẹ̀ tí ó funfun, ẹyẹ àparò kò rí. Ẹ kíyèsí ara yín. The Lord said even though he is not going to abandon us, the devil is very smart. Where we are washing our cloth and it is very white, the devil and Satan will not know the place. Where the dove is cleaning his garment, the partridge cannot know the place. The Lord said we should be watchful. Èmi ni lánàá, lónìí, n kì yóò yí padà, kìkì ọ̀rọ̀ mi yóò ṣẹ. Mo ti ń wí pé ní àárín yín ọjọ́ ti pẹ́, agbára wíwá sí orí ènìyàn kò dínkù, ṣùgbọ́n ààyè ni kò wá sí. Iṣẹ́ yín, ọ̀rọ̀ yín kì yóò sú ẹni tí mò ń rán sí yín. Ènìyàn, ènìyàn, ènìyàn náà ni ẹ ó máa jẹ́. The Lord said He is the same yesterday, today, and forevermore. He changeth not. The Lord has been speaking in our midst for a very long time, but now there is no time for us. The Lord said our work and our challenges will not be difficult for the person that He is sending to us. Humans, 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 that is our name as human beings.
Ẹni tí a dá ọdún 10 fún, ṣùgbọ́n èṣù gé e kúrú sí ọdún 3, ṣé ó pa mí ní ipò dà? Ó mú orúkọ mi dínkù? The Lord is saying the person that has been assigned 10 years, but the devil truncate that to 3 years, possibly because of the carelessness of the person. The Lord said, does that change my position? Does that remove out of my name? Kí ẹ kúkú máa rìn nínú òtítọ́, kí ẹ jẹ́ olóòótọ́ nínú ohun gbogbo, ó sàn ju ọlọ́rọ̀ aṣiwèrè tí kò ní ojú láti ríran títorí ọrọ̀ tí ó ní. The Lord said it is better for us to live a righteous life than for us to be rich and we are like a beast who does not know the extent of his riches. Ọ̀rọ̀ Olúwa yìí ó mú mi rántí ìwé Òwe orí 28 ẹsẹ̀ 6 tí ó wí pé tálákà tí ń rìn nínú ìdúróṣinṣin rẹ̀ ó sàn ju alárekérekè ìwà bí ó tilẹ̀ ṣe ọlọ́rọ̀. Proverbs chapter 28 verse 6 says, "Better is the poor that walks in his uprightness than he that is perverse in his ways, though he be rich." Mo ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Olúwa. Ohun tí ẹ ó fi ní ọrọ̀, tí ẹ ó ní ohun mèremère, tí ẹ kì yóò rí ohun mèremère náà kì yóò dé bá yín. Ojú inú, ojú ìta yín kì yóò fọ́. Afọ́jú ni kò rí ohun mèremère tí ó ní. The Lord prayed for the church. What will happen to us that we have riches and wealth and we will not have sight to see them? That will not happen to us. The Lord said, our inner eyes and our outer eyes shall not go blind. It is only a blind person that has so many beautiful things and he cannot see them. Mo wá sí àárín yín láti bá yín sọ̀rọ̀. Mi ò rán yín ní iṣẹ́ ikú. Mi ò ní kí aláya kan ó jùúnú. Ilé tí ó bá fẹ́ bàjẹ́, mo wá láti tún un ṣe. Mo wá láti tún orí ẹni tí kò sunwọ̀n ṣe. Mo wá láti sọ fún yín, kì í ṣe gbogbo ohun tí ń dán ní wúrà. The Lord said that He has come to our midst to speak with us. He did not send us on a dangerous journey. The Lord did not ask somebody that have a wife to throw out his wife. Any house that has a challenge, the Lord has come to bring peace. The Lord has come to make us who He wants us to be. The Lord came to tell us that it is not everything that glitters that is gold. Síbẹ̀ òkúta àná náà ní lónìí. Ẹ máa rọra, wọn ó pa àlọ àti àbọ̀ yín mọ́. The Lord said, despite the words that He is speaking to us, we are not changing. The Lord said we should be careful. He will see us through our going and our coming in. Ẹ kọ òtítọ́, òtítọ́ sì ti ń kọ̀ yín sílẹ̀. Ẹnikẹ́ni tí ó bá kọ òtítọ́ kò ní rí ohun gbà lọ́wọ́ Olúwa. The Lord said, we are forsaking the truth. Whoever forsake the truth will not receive anything from the Lord. Ẹ múra gidigidi láti di àmùrè yín fún àdúrà. Màá máa rìn láàárín yín. Ìgbàkúgbà tí ẹ bá pè mí lágogo 3 ní ọjọ́ ìsinmi, wọn ó máa rìn ní àárín yín. The Lord said we should be ready to pray. We should make our girdle to be very tight. Anytime that we call upon the Lord, He is going to work in our midst. Either 3 p.m. or on Sundays, the Lord is going to be present in our midst. Àlàáfíà ní fún yín o. Peace be unto you. Bishop Roland Ayeni.